Something. Ìwọ tó bá lọ rushing àwò àwọn abẹ́rẹ́ òjọsẹ̀ lẹ́yìn ẹ o.
Èwo làbúrò yọ̀ọ̀sẹ̀ kán fọkàn balẹ̀.
Tó tó.
À ń kí ẹ̀yin ará ilé làárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. À sì ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ kú àfọmọnìyàn ṣe o. Òní ọjọ́ ìsinmi, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2025, tó tún jẹ́ àyájọ́ ọjọ́ ìbí èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́. Mò ń kí yín làárọ̀ yìí.
Ọmọ ọlọ́dún òní sọ pé pọ̀ Sọ pé pọ̀.
pọ̀. Pọ̀ kíni?
Sí sọ pé pọ̀.
Pọ̀ kíni?
Èrè ẹni a ní ó ṣe tó tó lòun ò ṣe tó tó tò tó rẹ̀ ní lọ́hùn.
Ṣé ó sọ pé ń sọ bẹ́ẹ̀ ni?
Ó lóun ò ṣe pọ̀, ó wá ń ṣe pọ̀.
Ṣé ń sọ ìyẹn mọ̀ pé ọmọ wí bẹ́ẹ̀.
Ah, ok.
Jẹ́ ká wọnú kókó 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 ní ìwé ìròyìn ọ̀hún o, kó tó di wípé a ó máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ gan ní kẹ̀ríkẹ̀rí kẹ̀kẹ́. Nínú ìwé ìròyìn Leadership ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde kókó ìwé ìròyìn títí ọwọ́ mi yìí. Tí ẹ bá tún yọ ìkúnpá owó orí epo, yóò ju púpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú òṣì àti ìyà jẹ pọ́nulá. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n ké sí ìjọba àpapọ̀ báwọn o.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti sọ̀rọ̀ léde o. Wọ́n ní kò sí nǹkan kan tó lè dá ìpàdé gbogbogbò wa tí wọ́n ti pìyàmọ́ fún oṣù kọkànlá dúró. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Ìlera ìlera lọ́rọ̀, bẹ́ẹ̀ ni ìlera lówó. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ amòfin ní orílẹ̀-èdè yìí, ẹ̀ka títí ìpínlẹ̀ Benue, ni wọ́n mà ti ń rin ìrìn kan tó ní ṣe pẹ̀lú ìrìn alálàáfíà. Ìrìn ọ̀hún ló sì ni wọ́n rìn láàrin kìlómítà 10 tí wọ́n rìn, tí wọ́n sì ń rẹ́rìn, tí wọ́n ń làágùn. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà ó, níbi tí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti ń gbóṣùbà ràǹbàdẹ̀ fún ààrẹ Tinubu o àti Ribadu, látàrí bó ti jẹ́ wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí tó ń domi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀làmú òun náà mọ̀ tí ń tì jáde, tí wọ́n sì ń gbá wọn jáde kúrò nípínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà léde.
Ẹ̀ ń gbowó, ẹ̀ ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ̀ ń gbowó, ẹ̀ ṣàbòbò ipò òṣèlú tá a yàn yín sí. Ẹ ṣọ́ra o, kẹ́ ẹ má bàa fojú winá. Ta ló sọ̀rọ̀ yìí? Gómìnà ìpínlẹ̀ Èkìtì ó fohùn léde. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Àní kò máa wà mí, kò tiẹ̀ mọ́ mú láyà mi láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o.
Kò ṣe kí ni?
Èmi ìtura ọmọ Adéníjì kọ́ ò máa tún gbọ́ kó mọ rọ́bà mi ò lè tún sọ mọ́.
Fíìkì.
Àtíkù ló sọ̀rọ̀ náà lédè. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Kí ló ní ò ṣe?
Ah, dákun, ṣé ìròyìn tí wọ́n kọ ni mo kà? Wọ́n fi ìlọ́kúlọ̀ lọ̀ mí láàárọ̀ kùtùkùtù.
Wọ́n kọ síbẹ̀ yìí pé kò mú kinní kan. Kí ló ní ò mú yẹn?
Ohun tí wọ́n sọ lọ wò ní bó bá fẹ́ ṣẹ̀rí ẹ̀yẹn lọ wò nínú ìwé ìròyìn Vanguard.
Ok, bí wọ́n ṣe kọ sí Vanguard ni pé kò mú kinní kan láyà òun.
Wo abẹ́rẹ́ mọ́mọ́ tí ó kún kinní sí mi lẹ́sẹ̀.
Mo ń béèrè ní.
Ẹ ṣé kí n mú kọ́kọ́ sàbò tí?
Sọ ma pé èmi ò ní nǹkan tó wí ohun tẹ́lẹ̀tẹ́lẹ̀ débi tí ń sọ yé pé kò mú.
Ẹ? Egun ni ló wà ń bẹ̀ tí.
Kò mú lóòótọ́ àbí?
Ẹ?
Kò mú.
Rárá.
Kò mú. Nínú ìwé ìròyìn Nigeria Tribune ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti jẹ́wọ́ àtìlẹ́yìn gbọ̀ngbọ̀n ni mo wà lẹ́yìn ké ni mo wà lẹ́yìn yín bíi ké o fún àwọn obìnrin ní ìpínlẹ̀ Ondo, pẹ̀lú bó ṣe pèsè ètò ìrọ̀gùn síni lápá fún iye obìnrin tí kò dín ní 500 níye ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí Arẹ́gbẹ́ṣọlá tó mà ti sọ̀rọ̀. Ó ní àkókò rèé láti gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà là o, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ òṣèlú kan, àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó àti nínú ẹgbẹ́ òṣèlú Labour Party bí wọ́n ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà léde.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune náà ni mo ṣì wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí tó jáde wá láti fásitì ìpínlẹ̀ Bauchi, tí àwọn aláṣẹ fásitì náà wọ́n pariwo lóhùn òkè pé ìbò sí o, ẹ̀yin ará ìlú, Ayédèrú ìwé ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ ọ̀hún ó ti wà níta o, ẹ ṣọ́ra o, kì í ṣe látọwọ́ wa o. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Ó yá, jẹ́mi náà mú un tó ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ gíga fásitì lọ́wọ́ mi ń bí o, níbi tí wọ́n ti pe ilé ẹ̀kọ́ kan ní iléèwé gbẹ̀ngbẹ̀ngbẹ̀ yunifásitì eléyìí táwọn ọ̀dọ́ ti ń gbé kí nígboro ayé báyìí o. Àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ akẹ́kọ̀ọ́, àwọn akẹ́kọ̀ọ́ jáde gbogbo wọn, NUC, ni wọ́n mà ti sọ̀rọ̀. National University Commission, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ilé ẹ̀kọ́ kan wà eléyìí tí wọ́n mọ̀ dálẹ̀ lójú òpó ayélujára tí wọ́n pè ní Gẹ̀gẹ́gẹ̀ Yunifásitì. Wọ́n ní ẹ bá wa mú balẹ̀ lójú òpó ayélujára o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Gbẹ̀ngbẹ̀gbẹ̀ orúkọ ẹnu.
Ẹgbẹ́ orúkọ rẹ̀ nù. Bàbá wa ra àwọn ọkùnrin ó mọ gbá, mò ń lọ sílé ẹ̀kọ́ gbẹ̀gbẹ̀gbẹ̀ lọ wò ó, kí ló ní kí n ṣe fẹ́yìn obìnrin? Ó ní à ṣọ́ra o, Ọlọ́run ó wà pẹ̀lú ẹ̀. Àwọn wọ́n ti dálẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló fẹ̀jú sí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí bàbá bá ju Kashim Shettima kalẹ̀ tó sì tún mú ẹlòmíín, ó lè má jẹ́ kí bàbá kórè ìbò bó ṣe tó àti bó ṣe yẹ ní apá òkè ọya. Àwọn òwú ló sọ̀rọ̀ yẹ́ gbọ́. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Ó yá, jẹ́mi náà tún fà á o látinú ìwé ìròyìn Vanguard náà ni, níbi tí gómìnà ìpínlẹ̀ Edo Okpebholo tó ti ń ṣèkìlọ̀ fáwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ó ní ẹ̀yin ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tẹ́ wà nípínlẹ̀ Edo, ẹ tètè o, àtẹ̀yìn tẹ̀ ń ṣe ìwà ìjínigbé, ìkìlọ̀ yìí ni pé kẹ́ tètè fi ìpínlẹ̀ yìí sílẹ̀ pápápá, àìjẹ́ bẹ́ẹ̀, ẹ wò ẹ kàn dín nínú yọ. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Èmi eléyìí tẹ̀ ń wò yìí, kì í ṣe dandan lá, kì í ṣe àfidandan àfigbọ̀n, kì í ṣe àforí àfọrùn o kí n di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣùgbọ́n kí orílẹ̀‐èdè Nàìjíríà kó dúró déédéé, kó sì bá àwọn akẹgbẹ́ rẹ̀ mu ní orílẹ̀‐èdè àgbáyé, òun ló mà jẹ́ àfojúsùn mi. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ gbọ́, ìwé ìròyìn Vanguard náà ló fà á jáde.
Ìwé ìròyìn Vanguard ọ̀hún náà sà ń fà á jáde lọ́tún lọ́sì ní ọrùn àti máa wọ̀ ọ́ báyìí, níbi tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti dà á lẹ̀ nígbà kan rí ni wọ́n mà ti jáde tí wọ́n sì ń dúnkokò wípé ẹ wò ó, àwọn gbowó àwọn o, àwọn owó àjẹmọ́nú wọn tó yẹ kí wọ́n san fún wọn tí wọ́n sì ń kà á nípele ìpele.
Mọ́ tẹ̀lé mi.
Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Bẹ́lẹ́jọ́ bá ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, àwọn àgbá ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ìdí rèé o tí ẹni tó ń pè fún ìlọsíwájú àti ìdúródédé ilẹ̀ Yorùbá, Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló ti tọrọ àforíjì tó nà fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí wà, níbi tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n mọ̀ ti fèsì fún Datti Baba Ahmed. Wọ́n ní ẹ wò ó, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí ti tara yín wà ní kò sì sí òótọ́ kan nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú ADC ló ti sọ̀rọ̀ léde. Ìwé ìròyìn Vanguard ló sì fà á síta.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn yìí o. Ìjọba àpapọ̀ ni wọ́n ti nàka ìkìlọ̀ sí àwọn ìpínlẹ̀ wọ̀nyí, ìpínlẹ̀ Kebbi, ìpínlẹ̀ Niger àti Kwara, wípé kí wọ́n kẹ́rù káàṣà wọn kúrò ní ibi bèbè omi àti bèbè odò nítorí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Kókó yìí náà sì ní kókó eléyìí tó gbẹ̀yìn lọ́wọ́ tèmi lápá bí òbó bá kùn lọ́wọ́ tiẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà, níbi tí ẹni tí Òjó tó ti ń sọ̀rọ̀ wípé ìdí rèé o tí òun tó mà fi dóòun dúró látọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì. Ẹnìkan ló sọ̀rọ̀ pé ìdí rèé tó fi dá òun dúró látọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì látàrí wípé òun gbárùkù ti Òjó, ẹni tí ó ti fìgbà kan jẹ́ olórí microcredit agency alleged. Ó ní àwọn yìí nítorí ẹ̀ lọ́mọ̀ fi dá òun dúró nígbà wọn ní ìpínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí, kókó tó kẹ́yìn rèé o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi páńpẹ́ ọba mú ẹnìkan tó jẹ́ ọdẹ tó ń ṣọ́ ibì kan ní ìpínlẹ̀ Èkó. Ibi tó ń ṣọ́ yìí, ó bá tún jí jẹnẹrétọ̀ wọn gbé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹni ẹlẹ́ni òun tó yẹ kó wọn sọ.
Ẹni ọwọ́ àwò gọ̀bì, ó ní kíni gọ̀bì gọ̀bì yìí? Mo tiẹ̀ sọ pé ń sọ fún ọmọ gbàgbé lánàá, tó o bá ti ń ka ròyìn tàbó ń ka kókó, mọ́mọ́ sọ yẹ pé ìdí rèé o Ó sọ yẹ pé nǹkan tó ṣokùnfà rèé o.
Tó kí ni kí wọ́n máa sọ jàre? Ó dáa, mo ti gbọ́ o.
Ọmọ pọ́bìnrin ni ọ́.
Ó dáa sà, mo ti gbọ́ sà.
Tó.
Noted sà. Ẹ ṣeun sà.
Eléyìí là ṣe ń kí yín láàárọ̀ yìí, ẹ̀yin ènìyàn wa, wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Láṣẹ Èdùmàrè, òní ọjọ́ ìsinmi, Ọlọ́run yóò fún wa ní ìsinmi kó tó rẹ̀ wá. Láṣẹ Ọlọ́run aláwùrà bí a ó sì máa lọ sókè ní gbogbo ọ̀nà wa gbogbo ni. À ń kí yín o wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú Òkè ò látàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà, tá a ti ń dún ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé, tá a ti ń kùn ṣe ti gbogbo ọmọ adáríwòrán. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Etí tí ẹ fi gbọ́ wa láàárọ̀ yìí, etí ọ̀hún kò ní di ohun tí ẹ máa náwó sí. Bẹ́ẹ̀ ni ojú tí ẹ fi ń wò wá lójú òpó ayélujára káàkiri orílẹ̀-èdè àgbáyé, ojú ọ̀hún kò ní fọ́ o. Bẹ́ẹ̀ ni ọwọ́ ìdìbàjẹ́ kò ní kàn án lábẹ́ bó ṣe lè wù kó mọ. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín o, àti oore ọ̀fẹ́ Elédùmarè kó wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe dúró tì wá bíi kaṣin ọ̀rùn ní ìkànnì yìí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ ní orúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yẹ́rọ alẹ́, ẹ̀ka rẹ̀ kò jùmọ̀ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 9.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ okòwò tó fi kalẹ̀ sílùú Òkè Òní, ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ sì mọ̀ wípé bí aago 7 bá ti lù lójoojúmọ́ ajé báyìí lẹ́ẹ̀mọ́ gbóhùn wa níkànnì CP 9.1 FM. Òní wá tún ní ọjọ́ àìkú, ọjọ́ ìsinmi. Ẹ̀ lágbára Ọlọ́run, gbogbo ọkàn tí ẹrù wíwo wà lórí ayé wọn, Ọlọ́run ọba mi yóò bá wa fún wọn nísinmi lénìí.
Àmín o.
Ìsinmi aláyọ̀ ni òní á sì jẹ́ fún wa, àní sunkún.
Àmín o.
Ìtura Olúwa ọmọ Adéníjì lórúkọ tèmi. Ẹ kú ojúmọ́ níbẹ̀ o.
Tó, ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀. Káwọn náà kínní ọ̀hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ, nítorí wípé ìtura ó ti gẹ fìlà fìlà ọjọ́ ìsinmi. Nínú ìwé ìròyìn Leadership ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn yìí o. Bẹ́ẹ̀ bá yọ ìkúnpá owó orí iná, yóò jẹ́ kí ìṣẹ́ òun ìyà kó túnbọ̀ fẹsẹ̀ walẹ̀ sí i láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n fi ohùn léde o. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má ṣe yọ ìkúnpá owó orí iná o, torí wípé tí wọ́n bá dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni ìṣẹ́ òun ìyà ni yóò tún máa bá fínra o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ọ̀rọ̀ náà ló jáde láti ọ̀dọ̀ adelé akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà, ìyàn Comrade Benson Upah. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ nígbà tí ó ń bá àwọn oníwèé ìròyìn Leadership tàkúrọ̀sọ lórí ayélujára. Ó ké sí wọn wípé wọn ì tí ì yọ ìkúnpá owó orí ní ọ̀hún tẹ́lẹ̀, tó jẹ́ wípé bí owó orí iná bó ṣe gbẹnu sókè, ó jẹ́ ìṣòro àti ẹrù ńlá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ni wọn ò tètè rí kinní ọ̀hún san ò. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ṣàlàyé síwájú sí i wípé iléeṣẹ́ ìwé ìròyìn Leadership wọ́n ti kọ́kọ́ jábọ̀ wípé ẹni tó jẹ́ mínísítà fún ètò ìṣúná, Wálé Ẹ̀dùn, òun ni ó ti kọ́kọ́ fi ohun kan léde wípé ó ṣeé ṣe kí àwọn ó yọ ìkúnpá owó orí iná ọba nítorí àwọn kùdìẹ̀kudiẹ kan àti àwọn owó kan àti àfojúsùn ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ iná ọba, wípé ìjọba àpapọ̀ wọ́n ń retí owó tó tó tírílíọ̀nù 1 lọ́dọọdún lórí iná ọba. Wálé Ẹ̀dùn òun ni ó ṣàlàyé pé ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ kí wọ́n ṣe àfilọ́lẹ̀ ètò kan tí wọ́n ń pè ní pay as you go ní owó orí ní ọba. Ó wá ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé eléyìí tí ìjọba tó bá lè gbé ìgbésẹ̀ láti yọ ìkúnpá owó orí ní ọba, yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tún bọ́ sínú ìyà àjẹpọ́nulá àti òṣì. Nǹkan tí ẹgbẹ́ náà tó ń sọ ni wípé kí wọ́n má ṣe dánṣọ eré ẹ̀ sọ̀rọ̀, torí pé ó léwu púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n mà ti sọ̀rọ̀ wípé kò sí nǹkan ò yòówù bó ti wù ó rí tó lè mú kí ìpàdé tí wọ́n ti pìyàmọ́ fún oṣù kọkànlá kó má wáyé o.
Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nọ́mà ti sọ̀rọ̀ léde wípé kò sí nǹkan yòówù tó lè ṣẹlẹ̀ àbí nǹkan yòówù tó lè dí ètò ìpàdé wọn tó ti pìyàmọ́ fún ọjọ́ 15 sí ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2025 lọ́wọ́ kọ́ o, eléyìí tí wọ́n ti pìyàmọ́ pé yóò wáyé nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní bó tiẹ̀ jẹ́ wípé ẹni tí í ṣe mínísítà fún olú ìlú lẹ́wà Àbújá yìí, Nyesom Wike, ló tún dúnkokò, ló sì tún dún mọ̀húmọ̀hú pé ẹ wò ó, ó ṣeé ṣe o kí wàhálà tuntun kó bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní tí wọ́n bá kọ̀ láti mú ọ̀rẹ́ òun Dan Orbih gẹ́gẹ́ bí igbákejì alága fún àwọn àjọ South South yìí, ẹ̀ka ti South South, ó ní bí wọ́n bá kọ̀ láti fi ṣe igbákejì alága ní inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Nígbà tí àwọn gómìnà tí wọ́n jáde, wọ́n ní ọ̀rọ̀ yìí tó sì sọ yìí ní Ọjọ́bọ̀ lọ́mọ̀ tí ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí tí kinní ọ̀hún tó sì ti ń di yánpọnyánrin, tó ní wàhálà tuntun yóò bẹ́ẹ̀lẹ̀ o nínú ẹgbẹ́ yìí bí wọn ò bá ṣe nǹkan ọ̀hún. Ọ̀rọ̀ yìí ni àwọn gómìnà sì fi léde tí wọ́n ní ẹni tí ó ti wà níbẹ̀ tẹ́lẹ̀ nígbà tí wọ́n ṣe ìpàdé ọ̀hún ní South South yìí, wọ́n ní ẹni ọ̀hún ni wọ́n rò pé kó tún wà ń bẹ̀ padà, yun Ali Ọ̀dẹ́fà, gẹ́gẹ́ bí igbákejì alága fún apá abẹ. Wọ́n ní ṣùgbọ́n Wike ó ti fárígá báyìí, tó sì ti sọ̀rọ̀ wípé ó dàbí pé wàhálà tuntun ó fẹ́ bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, látàrí wípé nǹkan tí ó ní òun fẹ́, ó ní àwọn ẹgbẹ́ ò mà ṣe o. Gẹ́gẹ́ bí àwọn gómìnà ṣe sọ ní àná alánà òde òyì, wọ́n sì fohùn ṣọ̀kan, wọn ni kò sí nǹkan kan o, kódà káwọn èèyàn ya kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP kan lọ sínú ẹgbẹ́ òṣèlú míì, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP yóò tún dúró wámúwámú lórí ẹsẹ̀ rẹ̀ ni. Wọ́n sì sọ̀rọ̀ lórí ìpàdé àwọn gómìnà eléyìí tó wà ní Gusau ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní ìpàdé ọ̀hún bíi wákàtí 5 gbáko ni wọ́n mọ̀ fi sọ̀rọ̀ lórí ìpàdé ọ̀hún, tí gbogbo àwọn gómìnà tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti fohùn léde. Wọ́n ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan tó ń bọ̀ lókè báyìí tí ló lè gbà o. Wọ́n ní ọdún 2025 yìí, ìpàdé tí wọ́n ti pìyàmọ́ fún oṣù kọkànlá, wọ́n ní láyọ̀ àti àlàáfíà ní ìpàdé náà dé o. Wọ́n sì rọ gbogbo ọmọ ẹgbẹ́ láti gbárùkù tí ẹgbẹ́ ọ̀hún. Wọ́n ní ẹ má ṣe wo gbogbo àwọn hùrùhẹ̀rẹ̀ tó ń dún lọ́tún lọ́sì nínú ẹgbẹ́ ọ̀hún o. Ẹ àfojúsùn yín ẹjọ́ dá lórí bí ìdàgbàsókè ó ṣe bá ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ wò ó, ẹ má ṣe wáríwọ́ ọjà eléyìí tó ń dún lẹ́gbẹ̀ẹ́ yín káàkiri jàre. Ṣe rí ìpàdé ọdún tó ti pìyàmọ́ fún oṣù kọkànlá yìí, wọ́n ní ayọ̀ àti àlàáfíà ní ìpàdé ọ̀hún ó wáyé o. Wọ́n ní kò ní sí nǹkan kan níbi ìpàdé ọ̀hún láti rí Muhammed àti ẹni tí ó gba àwọn èèyàn lálejò tí í ṣe gómìnà Dauda Lawal àti gómìnà Agus Kefas ti ìpínlẹ̀ Taraba, Ahmadu Umaru Fintiri, gómìnà Adamawa, gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Dóyè Dírì Bayelsa àti Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n mọ̀ ti sọ̀rọ̀. Àwọn míì tó tún wà níbi ìpàdé ọ̀hún náà ni alága àgbà fún ẹgbẹ́ ọ̀hún, Ambassador Umar Damagum, àti adarí àgbà fún àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, Dókítà Emmanuel Agbor. Wọ́n ní gbogbo wọn yìí ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ tó sì wà níbi ìpàdé ọ̀hún o. Ṣùgbọ́n ẹ mọ̀ pọ́rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú òṣèlú yóò gùn ní fọ́fọ́fọ́ o. Ìròyìn ọ̀hún gùn, kódà bí n bá ní mọ̀ kà á látàárọ̀, ó ṣeé ṣe kó tó bí aago 12 kí n tó mẹ́nu kú òun bẹ̀. Ṣùgbọ́n tẹ́yìn bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí gangan ni o, kẹ́ lọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn títí ọwọ́ mi yìí wà, ìlera òun lọ́rọ̀. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n rin ìrìn alálàáfíà tí ìrìn ọ̀hún tó kìlómítà 10 ṣáájú kí àwọn ẹgbẹ́ amòfin àti agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tó ṣe ìpàdé àpérò àpapọ̀ wọn èyí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Ìlú Enugu ni wọ́n gbé kinní ọ̀hún lọ, ṣùgbọ́n ṣáájú ètò náà ni wọ́n ti kọ́kọ́ rìn ìrìn tó ní ṣe pẹ̀lú alálàáfíà tó tó kìlómítà 10 tí wọ́n sì ń rìn tí wọ́n ń dunnú. Bẹ́ẹ̀ ni wọ́n ń ké sí àwọn ará ìlú wípé a lérò yìí pé ẹ̀yin náà ó darapọ̀ mọ́ wa láti jẹ́ kí ohun gbogbo kó máa lọ bó ṣe yẹ kó lọ. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ọ̀hún, níbẹ̀ ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè Tí wọ́n sì ń ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé káwọn náà pawọ́ papọ̀ láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó túbọ̀ gba agbára ọ̀tun sí i. Nígbà tí wọ́n rìnrìn ọ̀hún, ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ẹgbẹ́ amòfin ọ̀hún ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka tètè ìpínlẹ̀ Enugu, òun ni ó kọ́kọ́ fi ohùn léde, tó sì ṣàlàyé pé ìrìn tí àwọn ń rìn yìí, òun ni ó ní ṣe pẹ̀lú ìrìn àlàáfíà ṣáájú kí wọn ó tó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìpàdé àpérò èyí tí ó máa ń wáyé lọ́dọọdún. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ọ̀hún ẹ̀ka títí ìpínlẹ̀ Enugu tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fenitus Odo, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà dùn mímọ̀ yìí pé pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ọkàn ni àwọn fi ń rin ìrìn yìí ṣáájú kí ètò àpérò àwọn kó tó bẹ̀rẹ̀ tọdún 2025. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí Okpebholo yún gómìnà ìpínlẹ̀ Edo tó ti ń ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ó ní, "Ẹ̀yin ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹ tètè fi ìpínlẹ̀ mi sílẹ̀ o." Gómìnà Monday Okpebholo ti ìpínlẹ̀ Edo ló mọ̀ tí ń ké tantan tó sì ń ka ìwé sí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn ajínigbé létí o, tó sì ń ṣe ìkìlọ̀ fún wọn wípé kí wọ́n fi ìpínlẹ̀ náà sílẹ̀ ní kíákíá. Ó ní nítorí wípé ẹrù ìyà tó mọ̀ kó dání ó mọ̀ pọ̀ gan-an ni tẹ́ bá kọ̀ tẹ́ ẹ̀ kúò nínú ìpínlẹ̀ wa. Gómìnà ló sọ eléyìí nígbà tí wọ́n gbé ìgbésẹ̀ tuntun kan jáde o lágbo ètò ẹ̀kọ́ láti pọ́n ní dandan fún gbogbo àwọn ẹ̀gbọ́n tí wọ́n bá ti lo àwọn textbook kan o láwọn ilé ẹ̀kọ́ wípé kí àwọn àbúrò wọn náà kí wọ́n máa lò ó. Ìpínlẹ̀ náà, ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti parí basic 1 sí 9, wọ́n ní àwọn yìí wọ́n máa lo ìwé tí àwọn ẹ̀gbọ́n wọn bá lò. Wọ́n ní bí ọdún 3 wọ́n máa lò ó. Wọ́n wá ní àwọn tí wọ́n bá wà ní JSS 3, wọ́n ní wọ́n ti gbà fún àwọn náà pé ẹ ní mo ṣe àwọn end of year party tẹ́ wọ́n ń ṣe wo, àbí bẹ́ẹ̀ bá ti parí ìwé 6 yín nìkan ni wọ́n tó fi àyè sílẹ̀ fẹ́yìn náà láti lè máa ṣe ìparí ọdún o. Bẹ́ẹ̀ ni gómìnà náà ń sọ, ó ní gbogbo ẹ̀yin kọ̀ lọ̀rọ̀ sí ẹ̀yin oníṣẹ́ ibi tẹ́ bá wà ní ìpínlẹ̀ yìí o, torí omi tuntun sí ń rú o lágbo ètò ẹ̀kọ́ báyìí. Ó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀hún mọ̀hún tẹ́ mọ̀ pé ẹ̀yin wà nínú àwọn ẹgbẹ́ burúkú kan o, àwọn ká máa jínigbé, ẹ tètè fi ìpínlẹ̀ yìí lẹ̀ o, torí ìpínlẹ̀ Ẹdó gbàgbàkúgbà, ìpínlẹ̀ Ẹdó gbàgbàkúgbà. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni wọ́n máa ń sọ tí wọ́n sì ń dákọ̀ àwọn olórí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní apá abẹ. Wọ́n ní ẹ tètè kú òǹbẹ̀ o, àti ẹ̀yin àti àwọn ọmọ yín, ẹ tètè fi ìpínlẹ̀ Ẹdó sílẹ̀, torí pé bá ṣe ń ṣe ìkìlọ̀ yìí, bí ọwọ́ ìjọba bá padà tẹ̀yìn, nǹkan burúkú burúkú lẹ́ẹ̀mọ̀ fi po àtàyà yín. Wọ́n ní ẹ kú òǹbẹ̀ ò, torí pé ìpínlẹ̀ Ẹdó gan báyìí wọ́n ti ṣe tán o, wípé gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ ń hùwà burúkú burúkú, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ ń hùwà ìjínigbé, tẹ́ ẹ̀ ń darapọ̀ máwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹ tètè kú òǹbẹ̀ o. Ọ̀rọ̀ wòó ní ìjọba ìpínlẹ̀ Ẹdó, gómìnà Okpebholo ló fi léde o, tó sì ní ìpínlẹ̀ Ẹdó wà fún ìpínlẹ̀ àlàáfíà, ìdàgbàsókè àti agbègbè tó lè gbẹ èèyàn mọ́ra o. Ó ní ẹ má wàá dàrú o, ẹ má wàá fi ìwà ọ̀daràn yín kẹ́ fi dá gbogbo ìpínlẹ̀ rú. Ó ní kò síbì kankan tẹ́ lè sá sí Ẹdó, ìpínlẹ̀ Ẹdó báyìí. Ó ní kò ṣe ìpínlẹ̀ tó lè gba àwọn ìgbàkúgbà mọ́ báyìí o, kò gba ọ̀daràn. Ọ̀rọ̀ ọ̀hún ó pọ̀ níbẹ̀. Kódà kọmíṣánná fún ètò ẹ̀kọ́ náà sọ̀rọ̀ yìí o, Dókítà Emmanuel Iyamu, òun náà sọ̀rọ̀, ó sì sọ̀rọ̀ wípé gbogbo àwọn òwe textbook yìí, ó ní àyè wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ti ṣe àyè síbẹ̀ táwọn ọmọ yìí náà fi lè tún lò láti ọwọ́ iléeṣẹ́ tó rí sí ètò ẹ̀kọ́ níbẹ̀ o. Wọ́n ti pe gbogbo àwọn alẹ́nulọ́rọ̀, àwọn òbí, àwọn akẹ́kọ̀ọ́, àwọn ilé ẹ̀kọ́. Wọ́n ní ẹ wò, ẹ jẹ́ mójútó ìlànà ẹ̀kọ́ tuntun eléyìí tí wọ́n ti gbé jáde yìí o. Wọ́n ní fún àwọn ọmọ tó wà ní primary 6, wọ́n ní ọdún bíi 10 ni wọ́n mọ̀ fi wà láwọn kíláàsì yìí gẹ́gẹ́ bí àjọ NBA bó ṣe fi léde o. Wọ́n sì ní ọmọ tó bá ti wà láti 1 to 9 Tí ó jẹ́ pé ó ti bọ́ sí senior secondary school, wọ́n ní àwọn eléyìí, gbogbo àwọn ìwé tí wọ́n bá mà ti lò làwọn ọmọ yìí ó mọ̀ mọ́ tún lò, kò sí kí ẹ kàn mọ́ ràwé ní àwọn ẹ̀yìn òbí. Ọ̀rọ̀ yìí ní gómìnà ìpínlẹ̀ Edo náà ti fi léde o. Àwọn náà ti tẹ̀lé gómìnà ìpínlẹ̀ Imo, wọ́n sì ti sọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin òbí àti ẹ̀yin ọmọ tẹ́ bá ń lọ́wọ́ nínú ẹgbẹ́ òkùnkùn pé ìpínlẹ̀ Edo mọ̀ gbàgbà kúgbà o. Òun lórin tí wọ́n mú sẹ́nu. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ló mà ti fohùn lédè wípé púpọ̀ àwọn tí òun yàn sórí ipò, wọ́n ń gba owó oṣù ìjọba, ṣùgbọ́n wọn ò lè ṣàtìlẹ́yìn fún ìjọba. Oyèbámijí ó sì fi àìdùnnú rẹ̀ hàn sí àwọn tó ń yàn sórí ipò ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbámijí, ló ti fi àìdùnnú rẹ̀ hàn lórí púpọ̀ àwọn tí wọ́n di ipò òṣèlú mú ní ìpínlẹ̀ náà pẹ̀lú bí wọn ò ṣe lè ṣàtìlẹ́yìn tó tọ́ àti èyí tó yẹ fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún lórí ayélujára. Gómìnà Oyèbámijí nínú fọ́nrán fídíò kan tó lu fótó sí ìta, èyí tí àwọn oníwèé ìròyìn Leadership tí wọ́n sì kọ nǹkan púpọ̀ nípa fọ́nrán fídíò ọ̀hún tó lu jáde láti orí ayélujára. Nínú fọ́nrán fídíò náà ni gómìnà ló ti ń nàka àléébù sí púpọ̀ àwọn tó yàn sórí ipò tó jẹ́ wípé wọn ò lè ṣàtìlẹ́yìn fún ìjọba. Ṣe bí igi tá a bá torí ẹ̀ gbòdì, ó yẹ kó sunẹ́ fúnni yá, òun làwọn àgbáwì. Ṣùgbọ́n báwo la ṣe torí igi gbòdì tí ò tún lè suná fúnni yá? Ọ̀rọ̀ yìí ni gómìnà ìpínlẹ̀ Èkìtì ló bẹ̀rẹ̀ sí ní sọ ní pẹ̀lẹ́kùtù ṣe ti wọn, tó sì ń sọ fún wọn wípé ẹ̀ ń gbowó oṣù lábẹ́ ìjọba, ṣùgbọ́n ẹ lè ṣàtìlẹ́yìn fún ìjọba. Fún ìdí èyí, kì í ṣe wípé a ti ja ìjà yìí ní àjàyọrí, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa tẹ̀síwájú láti mókè níbi gbogbo ibi tẹ́ ẹ bá dé lórí ayélujára ni o. Ní àpéjọ àwọn ènìyàn, ẹ gbọ́dọ̀ máa ṣàbòbò kẹ́sì máa ràgàbo ìjọba tí ó yàn yín sórí ipò. Tẹ́ ẹ bá gbàgbé, ìbò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì òun ni wọ́n peyamọ́ rẹ̀ sí inú ọdún 2026. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti ṣàtìlẹ́yìn wípé kí gómìnà náà kó tẹ̀síwájú láti rí ẹni tó jẹ́ ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò, ìyẹn Ayọ̀délé Fáyọ̀ṣe, tí kìí ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tó ṣàtìlẹ́yìn fún gómìnà náà wípé kó máa tẹ̀síwájú nínú ìṣèjọba rẹ̀ ṣáájú ọdún 2026. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀. Ẹ̀hún kádé ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ rẹ láti wá, ọ̀dọ̀ Ọlọ́run Ọba àláà náà láti padà sí. Èyí ni ìkéde tó wá láti ọ̀dọ̀ ẹbí mọ̀mọ́ Omo Ani Igbóọ̀tì, ọmọ alúbọ̀ ogun, ìyàwó bàbá wa Arimiyahu Iyọ̀lá Mọ́kànjúọlá Olólà Ìmọ̀ba Òkè o. Wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n wá síbi ìsìnkú màmá wa tí wọ́n ṣe láìpẹ́ yìí. Wọ́n wá ń ṣe ládùúrà wípé ọdún yóò jìnnà síra wọn o, àmín. Olùkéde, àwọn ọmọ màmá Umu Ani Igbóọ̀tì, ọmọ alúbọ̀ ogun, ìyàwó bàbá wa Arimiyahu Iyọ̀lá Mọ́kànjúọlá Olólà Ìmọ̀ba Òkè o.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn wa ó ń tẹ̀ ẹ́ wájú. Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọlá Adélèké, tó ti ń gbóríyìn fún Ààrẹ Tinubu àti Ribadu bí wọ́n ṣe ń gbé àwọn kọlọ̀rọ̀sí jáde kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Gómìnà Adémọlá Adélèké ní ọjọ́ Àbámẹ́ta ló ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu àti Nuhu Ribadu, ẹni tí í ṣe the National Security Adviser. Ó ní bó ṣe jẹ́ wípé wọ́n máa ti ń da ilé àwọn kọlọ̀rọ̀sí rú ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì ti ń lé wọn jáde. Adeleke ló gbóríyìn yìí fún ààrẹ àti Ribadu láìpẹ́ yìí lórí bí wọ́n ṣe mú olórí àwọn agbésùmọ̀mí Ansaru. Ó ní eléyìí jẹ́ àpèjúwe ìdàgbàsókè àti ìlọsíwájú láti kojú àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Adeleke nínú àtẹ̀jáde rẹ̀ tí ó fi léde láti ọwọ́ agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed ní ọjọ́ Àbámẹ́ta Níbẹ̀ ni ó ti gbóríyìn fún wọn fún iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè wa. Ó sì sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí mímú eléyìí tí wọ́n ti mú ọ̀gbẹ́ni náà, ó ní ó tún ró ètò ààbò lókun sí ni o lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ń dáàbò bo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ó sì ń jẹ́ káwọn ọmọ orílẹ̀‐èdè lè fọkàn balẹ̀ wípé àlàáfíà àti ààbò ara wọn o, ó sì wà ńlẹ̀ o. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun gan wọ́n ń jẹ àǹfààní lábẹ́ ààbò ìjọba àpapọ̀. Ni mo gbọ́dọ̀ gbé e fún yín o, ààrẹ Tinubu àti Ribadu, gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣiṣẹ́. Ó ní àwọn tó jẹ́ àwọn àjọ DSS wọ́n mọ̀ ń ṣiṣẹ́. Ó ní ọ̀gá àgbà ọlọ́pàá, àwọn àjọ civil defence àti àwọn míì, wọ́n ń ṣiṣẹ́ o kíkankíkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà o. Iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo wọn pátápátá ló ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó sì gbóríyìn ìràǹbàdẹ̀ fún ààrẹ Tinubu. Ó ní ẹ wò ó bàbá, fún bí ẹ ṣe ń ṣiṣẹ́ ààbò, bí a sì ṣe ń rí ọwọ́ yín, a gbé e fún yín o. Ṣé rí eléyìí tẹ́tí ẹ̀ ṣe láìpẹ́ yìí lórí ti ọ̀gá àwọn agbésùmọ̀mí Ansaru eléyìí tí ẹ mú yìí, ó ní ṣe rí àkọsílẹ̀ ńlá ni o nínú ìwé ìtàn. Eléyìí ló tún jẹ́ kí n tún gbé fún yín lẹ́ẹ̀kan sí wípé ó yẹ ẹ yẹ fún ká máa gbé ọlá fún ní gbogbo ìgbà. Ó nítorí pé aṣíwájú tó nílò tó mọ iye ẹ̀mí àwọn èèyàn ni o, tí ó fi ẹ̀mí àwọn èèyàn tàfàlà, tí ó sì fẹ́ kí nǹkan kó ṣe àwọn ènìyàn. Ó ní aṣíwájú rere nìyí o, gẹ́gẹ́ bí orúkọ yín báyìí wípé aṣíwájú. Ó ní aṣíwájú ń gan lẹ jẹ́. Bẹ́ẹ̀ náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè bó ṣe ń gbóríyìn fún ààrẹ Tinubu àti Ribadu. Ó ní wọ́n ń ṣe gudugudu méje o, bẹ́ẹ̀ ni yàyà mẹ́fà wọ́n pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ó ní torí wípé ibi tó yẹ káwọn ọkọ̀ lọ́rẹ̀ sí máa forí lé, ó ní wọ́n ti dalé wọn rú o, gbogbo wọn sì ti ferege kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó ń pariwo ṣé ti gbogbo ènìyàn yìí pé obìnrin iyọ̀, obìnrin òye ṣe obìnrin ni o lè pe iyọ̀.
Thank God kò ti sọ pé yín ṣobìnrin báwọn, ó ti ọjà sí.
O yẹ ṣe obìnrin bó ṣe wà yìí, ṣé lóòótọ́ láàrin mi àti ẹ?
Orí pé fìlà mo gẹ̀ ni.
Láàrin mi àti ẹ ṣe é ṣe obìnrin.
Orí pé fìlà mo gẹ̀ wá ta láàárọ̀.
Sọ̀rọ̀, láàrin mi àti ẹ ṣe obìnrin.
Iyì ni mí.
Yìí ni ọ́, dìde sókè kó tán.
Kò mí. Yín ṣe wàá mọ tán sáwọn aráalé rárá o. Yín ṣe wàá mọ tán sáwọn aráalé.
Yí ọ̀dà yípo yípo ni ìsọ pé kó tán.
Irọ́ mọ̀ kí dákun, ó fẹ́ máa fèbó pera rẹ lórí àbí.
Mo ní kó yípo.
Abẹ́rẹ́kẹ́rẹ́ ka ìròyìn.
Ìròyìn yìí ló ń pariwo sí etí gbogbo àwọn ènìyàn wípé obìnrin iyọ̀, obìnrin wọ́n ṣe pàtàkì láwùjọ. Ìdí rèé tí obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi rọgùn sí àwọn obìnrin tí wọ́n tó 500 níye, ó rọgùn sí wọn lápá láti jẹ́ kí ètò ọrọ̀ ajé ẹsẹ̀ kùkú kó túbọ̀ tẹ̀síwájú. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ni ó ti rọgùn sí àwọn obìnrin tó tó 500 ní iye, ó rọgùn sí wọn lápá ní ìpínlẹ̀ Ondo láti jẹ́ kí ètò ọrọ̀ ajé ẹsẹ̀ kùkú kó túbọ̀ lọ sókè sí. Ọ̀rọ̀ náà ló ní ṣe pẹ̀lú rírọgùn àti fífi ìrètí ọ̀tun sí etí ọmọnìyàn èyí tó jáde láti ọ́fíìsì ààrẹ láti jẹ́ kí àwọn ènìyàn ẹsẹ̀ kùkú kí wọ́n túbọ̀ ní ẹ̀tọ́ sí ìjọba àpapọ̀ àti kí mùdùnmúdùn ètò ìjọba warawara kó kárí ilé kó kárí oko. Nínú ọ̀rọ̀ tí arábìnrin Adéjọkẹ́ Adéfolúrè, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó sì ṣàlàyé wípé ètò náà ló ní í ṣe pẹ̀lú láti jẹ́ kí àwọn obìnrin kí wọ́n máa rí ọwọ́ kìbàpò, kí wọ́n máa rí owó mú jáde. Tí ẹ̀ bá gbàgbé, ní àìpẹ́ yìí ni obìnrin àkọ́kọ́ ọ̀hún, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, ló ṣẹ̀ṣẹ̀ tún rọgùn sí àwọn obìnrin kan lápá èyí tí wọ́n pọ̀ níye o, tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀sẹ̀ kejì òun ni wọ́n ṣẹ̀ tún ṣe 500 ìrọ̀gùn síni lápá fún àwọn obìnrin. Kí ni wọ́n pín? Wọ́n pín oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ìlọ́ta àti àwọn nǹkan míì tó ṣe pàtàkì pàtàkì bíi ẹ̀rọ amúnáwá, jẹnẹrétọ̀ àti oríṣiríṣi nǹkan míì tó ní ṣe pẹ̀lú iṣẹ́ tí àwọn obìnrin ọ̀hún tí wọ́n yàn láàyò, tí wọ́n sì gbà wọ́n nímọ̀ràn yìí pé kí wọ́n ó lo nǹkan ọ̀hún fún ètò ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ní agbègbè wọn àti fún àwọn mọ̀lẹ́bí wọn, kí àwọn obìnrin ọ̀hún kí wọ́n má jẹ́ bí ọkọ òde àrògbóná. Ìwé ìròyìn Nigeria Tribune Ló ti ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn àjọ NUC tí wọ́n mà ti sọ̀rọ̀, ìyẹn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ilé àwọn tó ń rí sí ètò ẹ̀kọ́, àwọn akẹ́kọ̀ọ́ jáde, tí wọ́n mà ti sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n máa ń ṣe àwọn adẹ́rìn-pòṣónú kan o lójú òpó ayélujára, tó jẹ́ wípé wọ́n mà ti ń dárúkọ àwọn ilé ẹ̀kọ́ kan, tí wọ́n sì ń pe àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún níbi Gẹ̀gẹ́ University. Àwọn àjọ yìí tí wọ́n pera wọn ní National University Commission, NUC, ni wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn kan o lójú òpó ayélujára tí wọ́n pera wọn ní adẹ́rìn-pòṣónú comedians, wọ́n ní àti àwọn content creators ni wọ́n mọ̀ ti ṣe àṣìlò ohun tí a pè ní ilé ẹ̀kọ́ gíga, ìyẹn yunifásitì. Nínú ìwé kan tí wọ́n fi léde o láti ọwọ́ akọ̀wé ẹgbẹ́ ọ̀hún, akọ̀wé àjọ NUC, níbẹ̀ náà ti ní àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti pariwo síta o wípé ilé ẹ̀kọ́ gíga fásitì kan wà lójú òpó ayélujára tí wọ́n pè ní Gẹ̀gẹ́ University àti Blessing CEO University. Wọ́n ní àwọn eléyìí ó tiẹ̀ ti kúrò ní pé àáfin múra ẹni lára yá o. Wọ́n ní àwọn eléyìí ó ti di ìkòkò dídúnkokò mọ́ ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Dókítà Charles Eke, agbẹnusọ fún àwọn àgbáríjọpọ̀ àjọ NUC yìí, bó ṣe sọ̀rọ̀ wípé láti dáàbò bo ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ohun tí a pè ní yunifásitì, ó ní ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára. Tá a bá ń sọ̀rọ̀ nípa yunifásitì, yunifásitì ní wípé nǹkan tí ìjọba buwọ́lù, tí wọ́n sì wò ó fín, tí wọ́n rí i pé ó ní àwọn àmúyẹ láti mọ́ jẹ́ orúkọ yìí. Ó ní a gbọ́dọ̀ jẹ́ kí àwọn adẹ́rìnpòṣónú kan kí wọ́n máa lo àkókò ọ̀hún àbí kí wọ́n máa lo ohun tí à ń pè ní yunifásitì yìí, kí wọ́n máa fi ṣe nǹkan tí ọ̀pọ̀ máa fi tàfàlà. Ó ní kí wọ́n máa disrespect ètò ẹ̀kọ́ gan eléyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún ni àwọn ọmọ máa fi ń lọ sílé ẹ̀kọ́ láti lọ fi kọ́ ẹ̀kọ́ ọ̀hún. Ó ní ohun tí à ń pè ní yunifásitì yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú òpó ayélujára ni wọ́n mọ̀ tí ń ṣì ń lò, tí wọ́n sì ń dá wọn ilé ẹ̀kọ́ gíga kọ́lẹ̀ lójú òpó ayélujára wọn o, bí wọ́n fún lórúkọ wípé Gàngán Gbẹ̀gbẹ́ Yunifásitì, àwọn míì tún ní Blessing CEO University lójú òpó ayélujára o. Ó ní eléyìí tako ìlànà ètò ẹ̀kọ́, ó sì tako ìlànà eléyìí tí wọ́n fi ń gbé àwọn ètò ẹ̀kọ́ kalẹ̀. Nígbà tí Ẹ̀kẹ́ tí ó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun rọ gbogbo àwọn comedians o, ó ní ẹ sá fún ṣíṣe ìwà màgòmágó. Ó nítorí wípé níbi ètò ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n láwọn dálẹ̀, ó ní kódà wọ́n tún ti gbé àwọn ẹ̀kọ́ tí wọ́n mọ̀ kọ́ jáde, wọ́n tún sọ̀rọ̀ wí ẹ̀rí. Ó ní gbogbo eléyìí, ẹ̀ ń ṣílẹ̀kùn fún scam ní, scammer ni o, ẹ̀ ń ṣílẹ̀kùn fún scam lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ rí ilé ẹ̀kọ́ gíga eléyìí tó yanrantí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ rí i pé yóò gba ipa ìjọba kọjá, kò ní jẹ́ àwọn ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n ṣí sójú òpó ayélujára tí wọ́n fi ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ òfegè, àwọn ẹ̀kọ́ tí ò fẹsẹ̀ múlẹ̀, àwọn ẹ̀kọ́ tí wọ́n fi ṣe àwọn orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà. Àwọn àjọ NUC ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ léde, wọ́n sì pariwo kíkan kíkan kíkan. Wọ́n ní ẹ̀yin aráàlú, gbogbo àwọn ilé ẹ̀kọ́ tẹ́ bá ti rí i pé wọ́n ò gba àṣẹ láti ọ̀dọ̀ ìjọba, wọ́n ní ẹ má lọ fẹsẹ̀ bọ́ o. Àwọn tí ó jẹ́ pé wọ́n ń ṣojú òpó ayélujára tí wọ́n lọ fi ń pera wọn ní ilé ẹ̀kọ́ kan o, University of Gbẹ̀ngbẹ̀, University of Blessing, CEO University, oríṣiríṣi, wọn ni à gbogbo ẹ̀ ti kún ojú òpó ayélujára o. Ètò ẹ̀kọ́ ò mọ̀ ń ṣe é rárá, kò kéré nú ayé o. Bẹ́ẹ̀ ni ẹ má sì gbọ́ àwọn ìgbọ́kùgbọ́, ẹ sì má ṣe darapọ̀ mọ́ àwọn ilé ẹ̀kọ́ ayédèrú lójú òpó ayélujára o, wípé àwọn èèyàn tó jẹ́ adẹ́rìn-pòṣónú wọ́n ti lọ ń ṣe àwọn ilé ẹ̀kọ́ gíga lójú òpó ayélujára Facebook eléyìí tí wọ́n fi ń tan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ o. Ẹ wo ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún, torí ìròyìn ọ̀hún ṣe bí ẹni gùn díẹ̀, ṣùgbọ́n bẹ́yìn bá fẹ́ ṣe rẹ̀ lọ sínú ìwé ìròyìn náà kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí wà ó. Bí ẹlẹ́jọ́ tó bá ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi kò mà ní pẹ́ lórí ìkúnlẹ̀ ní àwọn àgbà sọ. Ìdí rèé o tí olóyè Sunday Ìgbòho tó fi tọrọ àforíjì lọ́wọ́ Ọ̀nìrìṣà. Olóyè Sunday Ìgbòho ni ó ti kọ́wọ́rìn o pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ lọ sí ààfin Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ní ọjọ́ Àbámẹ́ta, tó sì nà gbalaja níwájú kábíyèsí wípé kí kábíyèsí kó dáríjì òun. Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho òun ni ó ṣe àbẹ̀wò sí kábíyèsí ní ààfin rẹ̀ tó wà ní ìlú Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ náà ní Sunday Ìgbòho ló ti bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì, tó.
Tó sì nà fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú kábíyèsí wípé, "Kábíyèsí, mo tọrọ àforíjì, ẹ dáríjì mí lórí àwọn ọ̀rọ̀ kan tó ní í ṣe pẹ̀lú èyí tí mo ti sọ ṣáájú, tó sì jẹ́ wípé ó dàbí wípé ó tàbùkù bá yín. Ṣùgbọ́n o, mo wá tọrọ àforíjì lọ́wọ́ yín, kábíyèsí bàbá mi, ẹ dáríjì mí." Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, kábíyèsí kò sì bẹ̀sùbẹ̀gbà láti sọ wípé òun ò dáríjì Sunday Ìgbòho. Nínú ọ̀rọ̀ Sunday Ìgbòho, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síwájú sí wípé, "Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé mi, bẹ́ẹ̀ ni mo dúpẹ́ fún àkókò tí kábíyèsí tó fi gbà mí láàyè láti wo ààfin wọn wá, nítorí wípé ẹni tá a bá tẹ́jú fún a kì í tẹnu fúnru wọn. Kábíyèsí tẹ́jú, wọ́n tún tẹ́ ẹni fún mi pẹ̀lú láti ráyè àti àǹfààní wọ ààfin wọn. Fún ìdí èyí, mo tọrọ àforíjì o. Kódà gan pẹ̀lú ọmọ kékeré kì í mọ orí jẹ kó má ra lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ tí mo bá ti sọ tó bá ti dàbí wípé ó tàbùkù bá yín tàbí àwọn ẹlòmíín tó súnmọ́ yín, kábíyèsí, mò ń lo àsìkò yìí láti sọ fún wọn wípé kí wọn ó dáríjì mí, nítorí wípé lẹ́yìn ọba la lè bú ọba, kò sí olúwa rẹ̀ tó lè bú ọba lójú ọba fúnra rẹ̀." Gẹ́gẹ́ bí Ìgbòho ṣe wí, Ìgbòho tọrọ àforíjì ọ̀hún, ó sì ná fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú kábíyèsí. Ìwé ìròyìn Leadership ló kọ, ẹ lè mú kẹka ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní ìròyìn eléyìí wà o, níbi tí Datti Baba Ahmed tó mọ̀ ti sọ̀rọ̀, tí àwọn ẹgbẹ́ òṣèlú ADC náà wá ti dá lóhùn fún ọ̀rọ̀ kan eléyìí tó sọ lójú òpó amóhùnmáwòrán Channel TV. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó sọ òun, wọ́n ní òfégè pátá ni, ọ̀rọ̀ ara rẹ̀ sì ni o, ọ̀rọ̀ nǹkan tóun gbàgbọ́ nínú ara rẹ̀ ló ń sọ o. Àwọn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tí Senator Datti Baba Ahmed tí ó sọ o, ẹni tí ó jẹ́ olùjáde dupò sípò igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party níbi ìbò ọdún 2023. Níbẹ̀ ló ti ń ṣàpèjúwe tó sì ń sọ̀rọ̀ wípé ṣẹ́rí ọ̀rọ̀ tó ń sọ òun, ó sọ títí ẹ̀ ni, wọ́n ní kò sì ní ipa kankan nínú ipò ẹgbẹ́ òṣèlú ADC. Nínú àtẹ̀jáde kan tí wọ́n buwọ́lù látọwọ́ Jackie Wires, tí ẹni tí ṣe igbákejì akọ̀wé fún ẹgbẹ́ ọ̀hún, níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ADC ni ó mà jẹ́ pé wọ́n mà ní ìfarajì eléyìí tó jẹ́ pé láti yí ààrẹ tí bẹ́ẹ̀ kúrò lóróyè ní ọdún 2027 o. Gẹ́gẹ́ bí Bàbá Ahmed ṣe sọ o, ó ní ẹ wò, lásìkò tí ó ń farahàn lójòpó amóhùnmáwòrán Channel TV, wọ́n ní níbẹ̀ ni ó mọ̀ tí ń sọ̀rọ̀ tó sì sọ wípé àwọn ẹgbẹ́ tí wọ́n kóra wọn jọ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní wọ́n máa ń tan orílẹ̀‐èdè Nàìjíríà jẹ ni. Ó ní ibẹ̀ ni Bàbá Datti Ahmed ló mọ̀ tí ń sọ̀rọ̀ wípé kò sí nǹkan kan tí àwọn eléyìí ní fún yín o. Ó ní wọn ò lè gba ilẹ̀ wa yìí kúrò. Ó ní síbẹ̀síbẹ̀ náà wọ́n kàn tún máa mú ìjákulẹ̀ bá ní o. Wọ́n ní ó tún wá sọ wípé òun ní lọ́kàn wípé òun àti Peter Obi àwọn ò jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ níbi ìbọdún 2027 ní. Ẹ̀wẹ̀, àwọn ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti sọ lọ́wọ́ òkè, wọ́n ní ẹ̀ gbogbo akitiyan rẹ̀, wọ́n ní irọ́ ló mọ̀ ń sọ. Wọ́n ní irọ́ burúkú burúkú báyìí ló mọ̀ ń pa gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ń sọ sápò ara ẹ̀ ní. Wọ́n ní kò túrùn kan nínú ẹgbẹ́ òṣèlú ADC, pé kò sí nǹkan kan eléyìí tí ó mọ̀ ṣẹlẹ̀ nínú àtẹ̀jáde ọ̀hún, tó jẹ́ wípé gbogbo àwọn èèkàn tó wà nínú ẹgbẹ́ òṣèlú ADC òun ni wọ́n mọ̀ fohùn léde, táwọn náà sì sọ̀rọ̀ pé ọ̀rọ̀ kọ́rọ̀ lélẹ́yìí sọ jáde ní ìgboro ayé o. Lára wọn láti rí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Àtíkù Abubakar, àti ẹni tó ti gbà kọjá gómìnà ìyún gómìnà Nasir El-Rufai, Senator David Mark, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá àti Rotimi Amaechi pẹ̀lú Peter Obi. Wọ́n ní àwọn adarí yìí ni wọ́n sì ṣàlàyé, wọ́n ní kò sí nǹkan kan tó lè dẹ́gbẹ́ àwọn rú, àwọn wà ní ìṣọ̀kan o. Wọ́n ní àwọn wà, kódà kò tí ì sí ẹgbẹ́ dondo kan tó lè tú ẹgbẹ́ àwọn ká. Wọ́n ní ìṣọ̀kan làwọn ọmọ fi tukọ̀ ẹgbẹ́ àwọn lọ yìí, tó sì jẹ́ wípé bí àwọn bẹ́ẹ̀ lè dóróyè, àwọn ò mú orílẹ̀-èdè Nàìjíríà wà, àwọn ò mú Nàìjíríà tuntun padà bọ̀ o. Wọ́n ní tó sì jẹ́ pé èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà lẹ́ẹ̀mọ̀ rí o. Wọ́n sọ fún wọn ti sọ̀rọ̀ síta wípé Senator Datti Baba Ahmed, wọ́n ní ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó sọ sílẹ̀ ní wọ́n ní títí rẹ̀ ló máa ń sọ, tí ó sì ní ipa kankan nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn náà, ẹ̀ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Àyà àkàkọ̀ kan ṣe àbí ká súnmọ́ àwọn aráalé báyìí nítorí iṣẹ́ tá a fẹ́ jẹ́.
Ẹ bóyá ká gbé súnmọ́ àwọn aráalé.
Lẹ́yìn ìròyìn yìí, ó dáa, a ti ṣí ojú òpó wa kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, láti bá wa dá sí ìròyìn tá a kà.
Òun ni kẹ́ ẹ dá sí o. Ìròyìn tá a kà ní ìkànnì wa níbí, òun náà ni kẹ́ ẹ bá wa dá sí. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù ú. Hello, ẹ káàárọ̀ o.
Hello, àkójúmọ́.
Ẹ káàárọ̀ o.
Àlejò lówó láti ìlú Wèrèlé.
Yes sir, Mr. Àlejò lówó.
Yes, ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ dá sí ni ọ̀rọ̀ tí owó rẹ̀ wọ́n ní tí wọ́n fẹ́ yọ. Akẹ́fẹ́ bẹ àwọn ìjọba náà ni kí wọ́n dákun, àní nǹkan tá a lè sọ ju nǹkan tá a sọ náà lọ. Kí wọ́n dákun, kí wọ́n tún má dì kọ́nù ìyá wa. Ẹnu gbàtà yọ owó rẹ̀ wó epo láti kó sí wàhálà, kọ́lọ́mọdé kó sí wàhálà. Kí wọ́n dákun, à ń bẹ̀bẹ̀ pé kí wọ́n dákun, kí wọ́n bá wa dá owó epo padà sí bí wọ́n ṣe bá. Wọ́n tún wá ní wọ́n yọ owó rẹ̀ wọ́n ní abẹ̀ wọn ni o, àṣàkọ torí ẹ̀ pé ẹ̀ńtà àbálẹ̀mú Ọlọ́run ni àáfàá lọ́wọ́ máa ń
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
070477064, 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o.
Ilé, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ máa o.
Yes, ma.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ máa o.
Yes.
Sísá Adéníjì ẹ̀ ní sìnròyìn ká o.
Àmín o.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà aláǹlù sẹ́yìn.
Yes ma.
Ẹ káàárọ̀ ìyá àlẹ́ à.
Èmi náà bá Sunday Igboho, mo bá bẹ Ọọ̀ni Ifẹ̀ kí wọ́n ó dákun, kí wọ́n ó ṣe àforíjìn fún wọn o. Lẹ́yìn náà, èyí tí àwọn gómìnà Ondo sọ nípa àwọn ọmọ tí wọ́n máa ń ṣe program end of year party, ọmọ tí ọ̀bọ̀ primary
Edo.
Ṣé Ondo ni àbí Edo?
Edo ni.
Edo State, Edo, bẹ́ẹ̀ ni.
Afẹ́kírù rẹ̀ ní òwà lọ́dọ̀ wa níbí yìí náà. Lẹ́yìn àwọn ọmọ tí ó bá jáde secondary school nìkan tí wọ́n gan níwọ̀n ọba sí ní ọ̀pọ̀ òbí mi ọmọ ohun tó fẹ́ fowó ṣe, wọ́n wàá máa sọ, wọ́n dáná, wọ́n ó ṣe gbogbo ẹ̀ lẹ́sẹ̀ pé ọmọ ń jáde yunifásitì. Ọlọ́run ó jẹ́ àgbọ́n o.
Ẹ ṣé o.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà aláǹlùṣẹ́.
Ẹ ṣé, ìyá àlẹ́ à. 070477064, 070477064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ìyá àbèjì olókèrè láti lọ rà á.
Yes ma.
A kú ọjọ́ ìsinmi, ìsinmi aláyọ̀ ní ọ̀jẹ̀ fún wa.
Àmín o.
Ẹ dákun, àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí bàbá wa onílé Ifẹ̀ pẹ̀lú ti Sunday Ìgbòho. Ọlọ́wọ́ dáríjà àwọn náà, wọ́n ṣe wọn wọ́n pẹ̀ fún wa o.
Àmín o.
Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ náà, kò nídìí ká máa fi àwọn ìjọba nígbà wọn ṣe owó rẹ̀ wọ́n lórí epo tọ́lọ̀ pa wá, Ọlọ́run tí ọ̀pá wá wọ́n tún yóò náà. Ẹni tó bá lè dà Ọlọ́run àǹfààní lọ àtúwọ́ lọ́lọ́ lọ́wọ́, ṣùgbọ́n àmọ̀ pé ìdìbò ìtìbọ̀ yìí, ẹni tó láyé tó lọ́run tó dá wọn tó dá wa náà, ọlọ́wọ́ ìjà wa gbà yóò sì yẹn tó dáa fún wa. Ẹ bá bẹ́ tó bọ̀.
070477064.
Lójú òpó ayélujára Facebook, àti rí àwọn tí wọ́n ti kí wa níbẹ̀ tí wọ́n ti ẹ̀pọ̀ yanturu ní ojú òpó. Alákàsà yìí wọ́n ti kí wa, Fọlọ́runṣọ́ Wàsíù, Baba Ashraf wọ́n ti kí wa, Latifat Àjọrò wọ́n ti kí wa, Rafiu Sodiq Akànní, Azeez Ridwan, Akínwùmí Kamaldeen wọ́n ti kí wa, Ìjọlá Olúwakẹ́mi Alákàsà yìí wọ́n ní happy birthday to you sir. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ Shuaib Adéwọlé wọ́n ti kí wa, Ìjọlá Olúwakẹ́mi, Shehu White, Ismail Ayuba, Engineer Hafiz Àríyá, Ọbákọ̀ Janet, Azeez Salawudeen, ẹ ṣeun.
Ṣé o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Yes,
Ojúmọ́ ni o.
Ojúmọ́ aláyọ̀ lóní ọ̀jẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o.
Àmín o, màmá wẹ́rẹ́.
Màmá wẹ́rẹ́ láti ìlú Ràwá, Tisbo Local Government.
Yes ma.
Ẹ káàárọ̀ o.
Adúpẹ́ lọ́wọ́ Sunday Igboho. Wọ́n ní bẹ́ẹ̀ dábàá ti mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó sì túbá. Àwa rọ̀ bàbá wa náà tí wọ́n dákun wọn bá wa yááfì rẹ̀. Lágbára ògo Ọlọ́run àní sì ṣe o.
Àmín o.
Òkè Ògùn ò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o.
Àwa ní òsì ní bàjẹ́ ń bẹ̀ o. Àti tí ò ní sẹ̀sìlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa o.
Àmín o.
Màmá wẹ́rẹ́ láti ìlú Ràwá, Tisbo Local Government.
Ẹ ṣé o.
Azeez Salaudeen wọ́n kí wa, Fọlọ́runṣọ́ Àyàngbádé, Julius Kenny wọ́n kí wa, Adébáyọ̀ Kìkíọlá, Raji Nesrulai Taiwo Anigilaje. Hello, ẹ káàárọ̀ o.
Níbo ni bàjẹ́ o?
Àmín o, Mr. Wale.
Wálé.
Ọmọ olówó aṣí láti Aṣí Kingdom lókè o.
Yes sir.
Àti tọ́lọ́wọ́ Sunday Igboho, ọmọlúwàbí ti ṣe ni wọ́n ṣe yìí. Àwa àrọ̀gbà àwọn bàbá wa ọba, ọgbọ̀n kábíyèsí tí Sunday Igboho ti ń rí wọ̀nyí. Àwa náà la sọ pé àwa Yorùbá la wà lórí kò báyìí. Kò ní da tó ká tún wá gbọ́ pé Sunday Igboho tún wà mẹ́ni tí kò rẹ̀ ń bẹ́nu ẹni tí wọ́n ń wá kiri. Kí wọ́n jọ ọ̀rọ̀ security yìí,
Ẹni arípamọ́ gidi tó lè bá wa ṣiṣẹ́ nípa rẹ̀ dáadáa ni tí wọ́n fún láyè, tí wọ́n gbà wọlé, káwọn bàbá wọn bá gbogbo tó rí pátákó má jẹ́ ọpẹ́ kó iṣẹ́ lórí ètò yìí. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o.
Wọ́n tẹnu ló wá sí lápàṣí kingdom lókè o.
Ẹ ṣé o. 070477064, ìpè ẹyọ kan àbí méjì náà ló kù tá a gbèsè báyìí. 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Aláàjì Ládé ló ń sọ̀rọ̀ látòkè o.
Ẹ káàárọ̀, Alhaji Ládé.
Ẹ̀rọ àkóso.
Àdúpẹ́.
Abẹ́rẹ́.
Yes sir.
Happy birthday to you, my brother o.
Ẹ ṣé sà o.
Ẹ̀sìn àyíká kí ẹ fún ewu ọjọ́ náà ni o.
Ẹ ṣé sà o, ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí torí pé a ní iṣẹ́ pàtàkì tí a fẹ́ jẹ́ fún ẹ̀yin aráalé. À ń kí yín wípé ẹ ṣèkó ìdarapọ̀ mọ́ wa. Ẹ má yí kúrò níbẹ̀ o, kíní ọ̀hún kò tí ì tán, ó sì ń tẹ̀ síwájú. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa.
C 89.1 FM.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n.
89.1 FM.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, lógún omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet bitter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ara ríro kẹjẹgbẹ́, rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́, rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, sweet bitter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, sweet bitter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, sweet bitter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀kọ́ wọ́n fi pò ókè ókè ókè. 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mara mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet bitter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹ́ṣọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè, sí títà ló lè ṣe, rámọ́ ni kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, rálá fẹsọ̀ ló ṣe é, rálá fẹsọ̀ ló ṣe é, rálá fẹsọ̀ ló ṣe é.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé fún títí àárọ̀ yìí. À ń kí yín wípé ẹ kú etí ìgbọ́ láṣẹ Èdùmàrè, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní ìdí o. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò tòní láti sọ púpọ̀ lọ́rọ̀ nípa nǹkan Tó ń jáde ní iléeṣẹ́ wọn àti bí kinní ọ̀hún bó ṣe ń ṣiṣẹ́ sí. Ẹ káàárọ̀ o, Alhaji.
Ẹ mà káàárọ̀ atọ́kùn, akó ọ̀rìnrìn kò ní gbòdì lára wa. A kí gbogbo ọmọlẹ́yìn Kristi, akúsìmí inú Sunday kan láàṣẹ láàní ṣe mímọ́ ọ̀pọ̀lọpọ̀ Sunday Ọlọ́run jẹ́ àṣẹ láyé nínú ọlá ńlá àtàláfíà àtẹ̀mí gígùn. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ní Alhaji Abọ́lọ́rẹ̀ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìsẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Òwò lẹ́gbẹ̀ẹ́ gáràjì Sẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá ládùúgbò Òlèlè. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níwájú gáràjì Aláùsá mẹkáníìkì. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger ní department Duso. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe gbogbo ẹni tó ń gbọ́ mi.
Tó àmì àṣẹ Èdùmàrè, àìsàn èyí tó gbóògùn, èyí tí ò gbóògùn kò ní fi ṣe wá o, bẹ́ẹ̀ ni kò ní ṣẹlẹ̀ sí ẹni tí ó ṣẹlẹ̀ sí tí ó fi kàn wá. Alhaji, a rí i pé ẹ kó oríṣiríṣi àwọn nǹkan síwájú, ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ torí ó ṣeé ṣe ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. Kí ni àwọn nǹkan tẹ kó síwájú yìí àti pé báwo ló ṣe ń ṣiṣẹ́ sí?
Ẹ mà ṣe àtọ́kùn. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tí máa ń gbọ́ iléeṣẹ́ Ralac tá ti wà láti ọjọ́ tó ti pẹ́, tọ́pọ̀lọpọ̀ dẹ́ ti mọ̀ wá, tí wọ́n ti ń wá sí iléeṣẹ́ wa, tí wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run náà ni ẹ sá máa dúpẹ́ fún. Ọlọ́run ló léwé, òun ló légbò, kún fáyẹ̀ kún yẹn, òun náà ní bá wa fi sí táwa fi ń jẹ́ sábàbí oríire. Àná àwọn ohun tó ń jáde láti iléeṣẹ́ wa tó pọ̀ látara rẹ̀ ní gẹ́tọ̀ gbamuge tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, inú tó ń kán ni, inú tó ń run ní, nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń yọ, àbò ń ṣe ségesège. Ẹ rí i pé nǹkan oṣù obìnrin tí ò wá, ìkíní yìí sò kọ́mọ̀ láàrin àwùjọ wa gẹ́gẹ́ bí ohun tó dẹ̀ ń fa àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin. Kò síbi téèyàn ò ti lè kó, èèyàn lè kó láàrin ọkùnrin sóbìnrin, èèyàn dẹ̀ lè kó látara kòkòrò àìfojúrí. So ó dẹ̀ ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí fún àwọn ọmọ wa tó jẹ́ pé pàápàá jùlọ tó máa ń jẹ pápánu inú ilé tí ò bá sì ti gbámúge, oògùn wọn dì kan. Bákan náà la ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, oríkèéríkèé ara kó máa sẹ́ni, kó máa roni, kéèyàn ẹ̀dá má lè nẹ̀rọ ẹ̀yìn, kó máa buni ní gbogbo ẹ̀yìn ẹ̀yìn ìtàn ẹsẹ̀ mọ́ orúnkún ọrùn ẹsẹ̀ ọmọ níka. So bákan náà la ní èyí tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó jẹ́ ìwọ́ra, òun la pè ní ẹ máa ra mọ́. Inú ilé tí ò bá sí ẹ máa ra mọ́, oògùn wọn díkẹ́ bákan náà. Nítorí àsìkò ọ̀rìnrìn ni mo wà yìí, èmi gan tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac, ẹ máa ra mi wọ́n lápò mi gbogbo gbà.
Ẹ̀yin náà ń lò ó.
Mo ṣe ń sọ̀rọ̀ ní studio yìí tún bẹ lọ́mọ àwọn tí bá ń wò mí lórí ẹ̀rọ ayélujára, wọ́n máa rí ní ọwọ́ mi.
Ẹ jù ú sápò wá ni.
Mo jù sápò wa ni.
Ẹ síta kárí.
Aláàjì mo fi ń ra àrùn ra gbogbo ẹ̀.
Gẹ́gẹ́ bí àsìkò ọ̀rìnrìn yìí, gbogbo ohun téèyàn bá ń ṣe téèyàn ò bá ti lè tọ́wọ́ ń bẹ́ẹ̀, a jẹ́ pé láyé àǹfààní nǹkan yẹn ò wúlò nìyẹn. So bákan náà, a ní èyí tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Ìfúnpá gíga yìí ó sò kọ́mọ̀ láàrin àwùjọ wa gẹ́gẹ́ bí ètò ọrọ̀ ajé ṣe rí. Ọmọdé ni àgbà ní láyé àtijọ́ ń gbà wá gbọ́njú, àgbàlagbà bí 80 ọdún, 120 ọdún, 140, àwọn tá a gbọ́ pé wọ́n máa ní ní ìfúnpá rẹ̀ ga, ìfúnpá rẹ̀ ga, ṣùgbọ́n sìn ọmọ bí ọmọ 30 ọdún àti nǹkan kan ni. So a ní èyí tí ń tójú oníwóró tó ń ṣiṣẹ́. Bákan náà làwa ní èyí tó ń ṣiṣẹ́ fún kéèyàn máa ṣẹ̀yọ́ ń gbogbo ìgbà. Ẹlòmíì kílẹ̀ tó mọ́ lè ṣẹ̀yọ́ bí ẹ̀ẹ̀méje, bí ẹ̀ẹ̀mẹjọ, bí ẹ̀ẹ̀mẹfà. Kìí ṣe ohun tó da. Ẹ̀yọ́ ṣíṣe máa ń túnà àṣírí ọmọnìyàn ni. Bákan náà làwa ní èyí tó ń ṣiṣẹ́ fún tìlẹ̀kùnlẹ́yìn sọlédayọ̀, tìlẹ̀kùnlẹ́yìn sọlédayọ̀. Àwọn èèyàn sọ pè mí pàápàá jùlọ lórí àwọn ìyá wa ńlé. Wọ́n ní ọ̀rọ̀ téèyàn ò bá tí sọ ọ́ lè yẹn kápọ̀ ọ̀rọ̀, téèyàn bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jù yẹn lọ. Ẹ̀yin ìyá wa, bó ṣe rí náà mo ṣe sọ yẹn, ó dáa kí ẹ̀dá máa tilẹ̀kùn lẹ́yìn nítorí ẹ fún ẹlẹ́tọ̀ọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí ara máa ń fún ara jẹ, ara máa béèrè. Kìí ṣe pé bóyá pé àbí kékeré ohun tó gé ẹ tilẹ̀kùn lẹ́yìn, tilẹ̀kùn lẹ́yìn tẹ́ ń wí, ẹlẹ́tọ̀ọ́ èèyàn, ó dáa kéèyàn máa tì fún bó ṣe tó àti bó ṣe yẹ.
Tó bá wá tilẹ̀kùn, ibo ni wàá fi kọ́kọ́rọ́ sí?
Yóò fi kọ́kọ́rọ́ pamọ́ torí àwọn ọmọ, yóò fi kọ́kọ́rọ́ pamọ́ torí àwọn ọmọ. Ó dáa kí ẹ̀dá máa tilẹ̀kùn lẹ́yìn fún ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, nítorí ẹ̀tọ́ ohun tára máa ń bun ara jẹ, ara ó bara jẹ. Etí ọ̀rọ̀ ní fi gbọ́. Bákan náà, ẹnu oúnjẹ la fi ń jẹ.
So ojú nǹkan ara ọmọlúàbí, ẹ̀tọ́ ọkùnrin àti ẹ̀tọ́ obìnrin náà, ohun tó nídìí nìyẹn. Káwọ ọkùnrin náà ká dẹ̀ sí ẹ̀tọ́ bó ṣe yẹ, bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìwọ obìnrin tó bá ń gbẹ ẹ́ sóúnjẹ ni, sóúnjẹ ni, oúnjẹ ni, òun oúnjẹ ni láyé tiẹ̀, tó o bá kọ̀ láti má ṣẹ̀tọ́ yẹn.
Tó ń dákọ̀ túra.
Ìtura.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi? Tẹ́ ẹ bá kọ̀ láti má ṣe ẹ̀tọ́ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé kọ́lọ́hún ṣe ẹlẹ́tọ̀ ohun tí wọ́n fi ń ṣe kinní fún kó padà rọ́nà níbòmí. Ọlọ́run ò ní dalé wa rú o.
Àmín o.
Ẹ̀já fi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí máa ń sọ, ẹ̀yin ìyá wa, ẹ jèrè ọmọ, ẹ jèrè ọkọ. Bí èèyàn bá jèrè ọkọ, yóò jèrè ọmọ. Ṣùgbọ́n gbogbo etí tí ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ jèrè ọmọ, ẹ jèrè ọkọ. Ọlọ́run wa sọmọ yín ní ọmọ ọ̀gbẹ̀yìn tẹ́yìn ṣe ọmọ tí sanwó oṣù, tí sanwó ọ̀sẹ̀. Bákan náà, gbogbo èyíkéyìí tí ẹ̀yin lè rí tó jẹ́ ìpèníjà nínú àgọ́ ara tá a mẹ́nubà, Ọlọ́run ọba lọ́ba ológun, òun ni dókítà àgbà tí máa ń fún yẹn lálàáfíà. Tẹ́ bá ti yọjú sí iléeṣẹ́ wa pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, ẹ̀yin náà dúpẹ́ ayọ̀. Àbí yálà àìrìnà dáadáa ní í ṣe wọ, kójú máa sú, kójú máa wò bàìbàì, kó máa gbọ́n mi. Ẹlòmíì ti lọ ṣàyẹ̀wò, wọ́n ní cataract ni àbí glaucoma, àṣojú tó ti fọ́ o, ṣùgbọ́n kò rí nẹ dáadáa, ó ń yọ mi, ó ń yún yẹn. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ẹ máa bọ̀ nílé iṣẹ́ Ralac. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, wọn náà dúpẹ́ ayọ̀ gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń give testimony tí wọ́n ń dúpẹ́ ayọ̀. Kò sáìsàn kan àbárùn kan tí ò ní solution àbí tí ò lóògùn. Ìbínú Ọlọ́run ni ò lóògùn. Kọ́nà má bínú sí wa, kó má jà abẹ́ni tí Ọlọ́run bínú sí i. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú àgọ́ ààrẹ, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè wá ní Gbòho ni, Lágọ́ Àmọ́dù ni, Saki West ni, Ìràwọ̀lé ni, Ìràwọ̀ Owódé ni, Òfìkì ni, tẹ̀lẹ̀ fẹ́ rí wa, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, tó bá ti di on the 28 ní déédéé aago 8 àárọ̀, ẹ wá pàdé mi ní ọ́fíìsì wa lẹ́gbẹ̀ẹ́ gáràjì àgọ́ ààrẹ. Kìí ṣe àti máa lọ ọ̀nà Òfìkì àti máa lọ ọ̀nà póòsì ní o. Bákan náà, on the 28, on the 29, ẹ wá pàdé mi pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ẹ máa fojú rinjú pẹ̀lú mi. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú Ìṣẹ́yìn, ìlú Ìṣẹ́yìn, ìgboro ìlú Ìṣẹ́yìn àtàgbègbè rẹ̀, ẹ̀yin tẹ́ ń pè wá ní ìlú Kẹ̀rẹ̀ ní àbí Ìkẹrẹ̀, bákan náà Ṣàgbólé, gbogbo Séráfù tẹ́ ń pè wá, ẹ wá pàdé mi ní on the 30, on the 31, pẹ̀lú ògo Ọlọ́run. Á ti sògùn lẹ́jẹ̀ wọ́n, lẹ́jẹ̀ wọ́n, lẹ́jẹ̀ wọ́n pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ohun tẹ́ bá ti rí inú àgọ́ ara yín, tẹ́ ẹ rí i pé kò rí bẹ́ẹ̀, èlé nínú ara, ẹ̀jẹ̀ amójútó. Yálà jẹ̀díjẹ̀dí ni wọ́n ní, àbá ìlè ṣe déédéé ọmọkùnrin, àbí nǹkan oṣù obìnrin tí ò wá, àbí nǹkan fún jáde lójú ara, àbí wọ́n ti ṣèyàwó ọlọ́jọ́ tó ti pẹ́. Àwọn olóyìnbó ń pe kinní kan, wọ́n ń pè ní fertility. À ń bẹ lọ́wọ́n ọmọ náà ń pè bẹ́ẹ̀. Primary infertility wà, secondary infertility wà. Èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ́ẹ̀, ó lè jẹ́ kí nǹkan kínkínní ní ṣokùnfà pé ìlọ́tíkọ́ àìtètè tí ìgé kọ́lọ́hún ó gbàdúrà. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, tẹ́ bá ti wá sí ilé iṣẹ́ wa, ọ̀rọ̀ yóò dayọ̀. Àbí ẹ̀yin tẹ́ fẹ́ ṣe alágbàtà wa, ẹ pè nọ́mbà wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń pè wá ní ìlú Ọ̀yọ́ àti gbin Ìlọ́ra, ẹ ṣe sùúrù díẹ̀ fún wa. Tá a bá ti rí alágbàtà, pẹ̀lú ògo Ọlọ́run, ògùn ó wà fẹ́lẹ́bù fún yín bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fàìsàn sí wa. Ẹ̀yin tẹ́ ń dè pè wá ní Ìmẹ̀kọ Àfọ̀ náà, pẹ̀lú agbára Ọlọ́run, à ń ṣètò lọ́wọ́. Àbẹ̀ bá rí èèyàn tó jólódodo, èèyàn tó fẹ́ ṣalágbàtà wa ń bẹ̀, á jẹ́ kẹ́ mọ̀. Àìsàn ò ní fi ara wa sí ibùgbé o.
Alájẹ̀dẹ̀ ń béèrè ìbéèrè yín lọ́wọ́ yín nígbà tẹ́ ẹ̀ sọ pé àwọn èèyàn kan ó rí yín nílùú Ìṣẹ́yìn, àwọn kan ó rí yín ní àgọ́ ààrẹ, àwọn kan ó rí yín. Ṣé bí wọ́n bá ti ń bọ̀, kí ni kán mú dáná, kán mú dání àkọ́kọ́? Èkejì ni wípé ṣé tí wọ́n bá wá ti dé, ṣé ẹ ti gbé kinní kan tó yẹ pé tẹ bá ti ní kan tójú bomi yẹn báyìí, wọ́n mọ̀ rí gbogbo ẹ̀, mọ̀ rí kedere gbogbo bó ṣe ń ṣe wọ́n ni, àbí kí ló ń bọ̀ wá ṣe gan?
Ẹ mà sí olóòtú, Ọlọ́run alékún làákàyè yín.
Àmín o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí máa sọ, ọ̀rọ̀ tí èèyàn bá ti sọ lè yẹn kápọ̀, ọ̀rọ̀ tó yẹn bá ti sọ ọ̀rọ̀ tí yẹn lọ. Iléeṣẹ́ Ralac àwẹ̀ ṣe àyẹ̀wò pé ẹ lọ mẹ́bọ wá, lọ mẹ́rin wá, lọ máta wá. A ti ṣe àyẹ̀wò tìgbàlódé ta ní ẹ̀rọ ìgbàlódé tá a fi ṣe àyẹ̀wò fún yẹn ni. Ó bá dẹ̀ ti wọlé iṣẹ́ wa, gbogbo ibi tí ẹ̀ka iléeṣẹ́ wa wà, ó bóògùn bíi kò fẹ́ wọ ṣọ́ọ̀bù òyìnbó, ṣọ́ọ̀bù oògùn òyìnbó ni. Ó bá wa ń bẹ̀, wàá rajà. Ó bá wa ń bẹ̀, wàá rajà. Ṣùgbọ́n ohun tó yẹ kí n máa yànnà náà fún gbogbo àwọn èèyàn wa lágọ̀ọ́ ààrẹ, tó yẹ pé lómi máa ń pè níjọ́ òun láwà lágọ̀ọ́ ààrẹ, mo fi ń ṣàlàyé fún wọn pé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, on the 28, on the 29 màá wà lágọ̀ọ́ ààrẹ. Ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Ìṣẹ́yìn lẹ́ẹ̀dì ọ́fíìsì, tẹ́ ń pé ẹ fẹ́ rí mi níjọ́ òun lẹ́wà Ìṣẹ́yìn, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ẹ máa retí mi ní 30 ọjọ́ oṣù yìí, on the 31, on the 30, on the 31 lẹ́yà máa fojú rúdú. A dẹ̀ ti gbé ẹ̀rọ ìgbàlódé tí yóò máa ṣàyẹ̀wò yín, ibi tí àìlera wà nínú àgọ́ ara rẹ̀ yóò máa fi hàn.
Pẹ̀lú ògo Ọlọ́run, àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi ṣe wá.
Àmín, àmín.
Tó Aláàjì, bí kinní ọ̀hún bó ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sọ wípé oríkèéríkèé ara, pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ ìjókòó, ǹjẹ́ iléeṣẹ́ yín ti pèsè nǹkan tó jẹ́ pé ẹ ti ṣe gbòógì kan kalẹ̀ tó ń ṣiṣẹ́ fún iṣẹ́ ìjókòó nìkan, fún ẹ̀yìn ríro, fún àwọn tó ń ṣiṣẹ́ ìjókòó?
Ẹ ṣe àtọkùn. Oògùn wà lóríṣiríṣi tó wà ní iléeṣẹ́ wa. Gẹ́gẹ́ bí ṣe máa ń sọ, iṣẹ́ ìjókòó, ẹ̀yìn ríro, ó póríṣiríṣi. Èmi ń bẹ tó jẹ́ pé akọ jẹ̀díjẹ̀dí ló ṣokùnfà rẹ̀, ló ń jẹ́ kẹ́yìn máa ro ẹlòmíì. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé àwọ̀ká ló ṣokùnfà rẹ̀. Ẹlòmíì ń bẹ tó wá jẹ́ pé arthritis ni. Arthritis tá wá ń wí, èèyàn máa ní àpẹẹrẹ níbi ògóró ẹ̀yìn pé ń dùn yẹn, ṣùgbọ́n tí èèyàn bá fọwọ́ kan bẹ̀, èèyàn ní rápẹẹrẹ pé ń dùn yẹn bẹ̀tẹ̀ ẹni ó lára ó mọ̀ pé kò sálàáfíà fóun bẹ́ẹ̀. A ti so oògùn lóríṣiríṣi lóríṣiríṣi. Olómi wà tá a ṣe fún, oníhóró ń bẹ tá a ṣe fún, ìwọ́ra ń bẹ tá a ṣe fún. Èyíkéyìí kò dé ọ́fíìsì wa, kò rajà, kò dẹ̀ lọ lò, kọ́lọ́wọ́n ọba kó bá wa lò ń sábàbí. Àwọn èèyàn ti wá lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ pé látara gbígbà àdúrà tọ́lọ́hún fi wá ṣe kò ń gẹ ara ó ń tọ̀hún yẹn, tó jẹ́ pé lómi tún dàrẹ́tà àwọn èèyàn wa. Tó ìwọ tó bá nípèníjà arú ẹ̀, ẹ má jà á fi ìwòsàn wa dọ́là. Ohun téèyàn yẹ kéèyàn ná bí àpò kan sí, téèyàn bá mójútó, ó lè di ohun téèyàn ó ná àpò 10 sí o. Àìsàn ò ní fi ara wa ṣe ibùgbé o.
Àmín. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín fún àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ pè yín lẹ́yìn ètò.
Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Tasa, oògùn wa ti wà lọ́dọ̀ mọ́mí Jorum ní ìlú Tasa. WhatsApp number wa ní 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àìsàn ò ní fara wa ṣe ibùgbé o. A máa retí yín o.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ẹ̀bà, gbogbo rẹ̀ àwọn tá sókè wáíwáí, gbogbo rẹ̀ àwọn tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú, Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí títa ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Tó bó ṣe jẹ́ gan lẹ́gbẹ́ òun, gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé, adúpẹ́ lọ́wọ́ olórí, bẹ́ẹ̀ ni adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí. A mọ rírì yín o, a sì mọ pàtàkì yín pẹ̀lú. Láṣẹ Èdùmàrè, a máa ríre bára wa ṣe o.
Àmín o.
A ní rí jù báyìí lọ o, torí wípé iṣẹ́ sì tún pọ̀ tí a fẹ́ jẹ́.
Níbo ló wá ń gbé wa lọ lónìí báyìí, ọmọ ọlọ́dún òní?
Níbo lo fẹ́ lọ? Níbo lo fẹ́ lọ?
Ah, ibi tí n bá fẹ́ lọ, wọ́n jẹ́ mo ṣèpolówó ọjà lórí afẹ́fẹ́.
Ìwọ kan kí wọ́n kan nàka nàka.
Tí n bá Bí n bá ti kúrò lórí afẹ́fẹ́ nàka. Happy birthday, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.
Ẹ ṣé.
Ìkan lára, báwo ni mo ṣe fẹ́ sọ o?
Bó bá ṣe wọ̀ ọ́.
Ẹ ó dáa. Ẹ̀yin ará ilé, mi ò bá tiẹ̀ ní ká tiẹ̀ gba, ṣùgbọ́n ọjọ́ ti lọ ní mi ìbá ní ká gba bí ìpè méjì ká fi ráwọn tí ó bá mi kọrin fún Abẹ́rẹ́kẹ́rẹ́ láti lé pé happy birthday to you, Abẹ́rẹ́kẹ́rẹ́, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọdún òun náà ni ẹ ṣe láyé o, nínú owó, nínú ìgbéga, ìkú baálé ọ̀rọ̀ bógo tí ń jẹ́ tọ́lọ́run.
Àmín o.
Tọ́dún tí ń bọ̀ yóò ṣojú ẹ̀mí gbogbo wa ni o.
Àmín o.
Àní ṣe nínú sàárè, àní ṣe nínú àìsàn.
Àmín.
Ìgbàlẹ̀ àwọlé yín yóò máa lé sí ni o.
Àmín o.
Bóyá tọ́lọ́run bá tún wá fẹ́, a lè tún jẹ àmàlà ọmọ ní ọdún tí ń bọ̀.
Ó tún jàmàlà ọmọ fíìkì. Èmi mo ní kò ṣe kí a kò jẹ́ gẹ̀fìlà, ó ní.
Ah, èmi ti gẹ̀fìlà.
Kò sí ìyọnu.
Gbogbo atótónu wa náà ni pé a kú ọdún lórúkọ èmi àti gbogbo àwọn tí a wà ní agbọn ìròyìn Yorùbá àti gbogbo àwa tá à ń kàròyìn gan ní ilé iṣẹ́ yìí àti gbogbo òṣìṣẹ́ ilé iṣẹ́ CPFM pátá là ń sọ wípé happy birthday to you, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, long life and prosperity.
Amen. Amen.
Ẹ wo, ẹjẹ́ máa dágbére lórí ètò.
Ká máa dágbére, ṣùgbọ́n ká tó máa dágbére, ìbejì ní ìbejì òun mọ̀ ní mí. Ó kàn jẹ́ pé ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ok, bàbá wa ń kọ́?
Bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ àfíìkì. Kí ló tún fẹ́ sọ yìí?
Ẹ nà.
Adéníjì Ọmọlára, òní náà ni ọjọ́ ìbí Adéníjì Ọmọlára náà.
That's good.
Èmi ni Kàǹdé, òun ni Táyé.
Àwọn Táyé máa ń gentle.
Èmi lẹ̀gbọ́n, òun làbúrò.
Ok, ó ti yé mi. Happy birthday o.
Adéníjì Ọmọlára.
Adéníjì Ọmọlára, ìyá olórin wa, akínyìn o, igba ọdún ọdún kan òun ni yóò jẹ́ lókè pẹ̀lágbára Ọlọ́run tọ́dún tí ń bọ̀ nínú àìkú baálé ọ̀rọ̀.
Àmín.
A jẹ́ pé jọ̀lọ́ọ̀sì àárọ̀ yìí ti set báyìí.
Bọ́ọ̀ bá ti ń jẹ lọ́tún, ọmọ jẹ lóṣù.
Ó ti yé mi báwọn, ó ti yé mi, ó ti yé mi báwọn.
Ká mọ̀ fẹ́lẹ́ yìí ṣe lọ.
Ẹ wo.
Ká tó máa lọ, ìtura ìpè dé sí etí ìgbọ́n mi pé ìyá Òkìkí ní ìsàlẹ̀ òkè ní Ṣakí, wọ́n jà wálẹ̀, kọ́lọ́run kó foríjì wọ́n.
Àmín,
Gẹ́gẹ́ bí ìpè náà, wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ẹni tó máa ń pè wá ní ìkànnì wa níbí.
Olólùfẹ́ wa.
Kọ́lọ́run kó foríjì wọ́n o, kó sì pa àṣìṣe wọn rẹ́.
Àmín o, àmín o, Àmín o.
Ìyá wẹ́rẹ́ àti gbogbo àwọn ènìyàn wa tó máa ń pè wá, ẹ kú ara fẹ́ra kù.
Ẹ kú ara fẹ́ra kù.
Ká mọ̀ fẹ́lẹ́ yìí, ká mọ̀ fi ṣe lọ.
Ẹ wo oníyàn ṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà látàárọ̀, ẹ̀kọ́ àìbínú títí di aago 1 sí aago 2 tá a jọ pàdé lórí ètò Ẹni Láyà lọ́sàn-án. Èmi àmọ́ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú Ọ̀rẹ́ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ ò nítorí ẹ̀ lèmi tí Rọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó ó dìgbà, ó sì dàbọ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ wa. Àmọ̀rírì yín, a sì mọ pàtàkì yín. Ẹ káre láyé, ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ jẹ́ àtúnjọ fi ìpàdé sí alẹ́ òní lórí ètò Elétí Gbàròyé láago 8 sí aago 9 lálẹ́ òní. Ẹ ṣeun púpọ̀ o gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wò wá lójú òpó ayélujára. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Ẹ kú kalẹ̀.
Àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtataba. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ ọmọ yóò onígàrí, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Aya Ọba Lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Waliat. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Búkì, ó wà lọ́dọ̀ Hope Restaurant. Nílùú.